Mi gbogbo etí tó ń gbọ́ mi nílé lóko lẹ́yìn odi, mo kí yín pé a kú déédé àsìkò yìí. Ẹ káàbọ̀ sí orí ètò Bó Ṣe Ń Lọ. Láti ìkànnì Kí la rí gbọ́ ni mo ti ń kàn sí yín. Orúkọ tèmi ni Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá, ọmọ tó dùn, ọmọ tó ṣàtàṣàtà. Ṣé dáadáa ni mo bá yín ní àkókò yìí? Ṣe gbogbo iṣẹ́ yín ń lọ déédéé? Báwo ni àdúgbò yín lọ́hùn? Ṣe gbogbo ẹ̀ ń lọ jọ́mújọ́mú? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ tá a ṣe máa ṣe lórí ètò Bó Ṣe Ń Lọ, a máa ń sọ̀rọ̀ nípa gbogbo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ láyìíká wa, pàápàá jùlọ gbogbo àrà oríṣiríṣi tí àwọn ìlú mọ̀ọ́ká wa, àwọn gbajúmọ̀ wa lágbo òṣèré tíátà, lágbo olórin tí wọ́n fojoojúmọ́ dá. Ọ̀rọ̀ pọ̀ tá a fẹ́ sọ lénìí, ṣùgbọ́n ká tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí pẹrẹu, ẹ wá nǹkan fìdílé, ẹ fẹ̀yìntì, mò ń bọ̀ ná.
Tẹ bá sack mi, project mi máa dúró.
Ó wà school ni?
Mi ì sí school.
Ó wà university?
Ilé tí mò ń kọ́ lọ́wọ́ ló máa dúró.
Kàmọ́ nǹkan ni.
Mo nílẹ̀, mo fi ti fẹ́ balẹ̀ tán, ó ti dé lintel gan.
Níbo ló rà lẹ̀ sí?
Ní Lẹ́kì ni sà, lẹ́gbẹ̀ẹ́ lé Obi Cubana.
Kàmọ́.
Yes sir.
Ó ṣalájẹ tán.
Alùpùpù ìṣalájẹnu.
Èèyàn ni ẹ. Jọ, níbo ló ti rówó tó fi ralẹ̀?
Ọ̀dọ̀ yín ni.
Ayé mi.
Ara yín mo ti rà á.
Gbóná. Ó ra ilẹ̀ sí Lẹ́kì.
Lára yín.
Lẹ́gbẹ̀ẹ́ lé Obi Cubana.
Bẹ́ẹ̀ni.
Lára mi.
Bẹ́ẹ̀ni.
Èmi tó ralẹ̀ lára ẹ̀, níbo ni mo kọ́lé sí?
Abẹ́òkúta.
Ìwọ tó wá ń rí owó lọ́dọ̀ mi, ó lọ ralẹ̀ sí Lẹ́kì lẹ́gbẹ̀ẹ́ lé Obi Cubana.
Ọlá yín, lọ́lá yín, lọ́lọ́ Ọlọ́run náà ní fi parí rẹ̀.
Ẹ wọnú mi. Àbí àjọ máa wọnú ara wa.
Daddy, ṣé mo sọ fún yín pé mo gbájá ni?
Kàmọ́.
Sá.
Ó lóun gbájá.
Ó gbé alẹ́ social dog.
Sí security ni o.
Ó ta ẹ náà.
Bẹ́ẹ̀ mo ti ta.
Ó tajà mi.
Mo ti ta.
Ó tajà mi. Erékeré.
Tún pa.
Bọ́lájí Amúsàn, tí gbogbo èèyàn mọ̀ sí Mr Latin, eléyìí tó jẹ́ president fún ẹgbẹ́ TAMPAN ní Nàìjíríà, ti sọ nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan wípé àwọn ti ná owó tó ju mílíọ̀nù 10 lọ fún àwọn òṣèré tíátà nípa ètò àìlera wọn. Ó sọ̀rọ̀ síwájú wípé àwọn tí ó jẹ́ pé wọ́n lọ ń tọrọ owó àbí tí wọ́n tọrọ ìrànwọ́ lórí ẹ̀rọ ayélujára, ní pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló jẹ́ pé wọn ò ṣe ọmọ ẹgbẹ́, èyí tó tún jẹ́ ọmọ ẹgbẹ́, wọn ò ní ipa kan pàtó tí wọ́n ń kó nínú ẹgbẹ́. Ìtìjú yìí ni ò jẹ́ kí wọ́n lè tọ ẹgbẹ́ wá nígbà tí wọ́n bá ní ìlò ìrànlọ́wọ́ kan àbí ìkejì. Ó sọ̀rọ̀ síwájú, ó rọ àwọn òṣèré lóbìnrin àti lọ́kùnrin wípé kí wọ́n máa gbìyànjú láti máa ṣe ẹgbẹ́ ládẹ̀ ti rí i dájú wípé àwọn kópa tó yẹ kán kó gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́, torí pé gbogbo nǹkan tí wọ́n ń ṣe nínú ẹgbẹ́ eléyìí náà ni wọ́n máa rí láti lè lò nígbà tí wọ́n bá nílò ìrànlọ́wọ́. Torí pé a máa ń rí nígbà míì tí àwọn òṣèré yìí tí wọ́n máa jáde lórí ayélujára pé kán ràn àwọn lọ́wọ́, àwọn nílò ìrànlọ́wọ́, àwọn nílò iye báyìí, tí àwọn èèyàn dẹ̀ máa ń sọ lóríṣiríṣi pé ṣebí àwọn tó ń ṣeré, àwọn òṣèré yìí, wọ́n máa ń ní àwọn ẹgbẹ́ kan àbí ìkejì tí wọ́n máa ń ṣe àkójọpọ̀ ẹ̀ láti lè máa fi ran ara wọn lọ́wọ́. Ṣé wọn wá kí ń ran ara wọn lọ́wọ́ ni? Ṣé wọn kì í rí tara wọn rò ní tó fi jẹ́ pé ọwọ́ àwọn èèyàn ló ti wá ń tọrọ owó àbí ló ti wá ń tọrọ ìrànlọ́wọ́? Mo lérò pé gbogbo irú nǹkan báyìí ló jẹ́ kí ọ̀gbẹ́ni Bọ́lájí Amúsàn, ìyẹn Mr Latin, kí wọ́n tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ yìí.
Látìgbà tí mo ti dé orí oyè, owó tá a ti ná lórí àìsàn àwọn ọmọ ẹgbẹ́ is over ₦10 million. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ tó ń wá sórí rédíò tàbí orí tẹlifíṣàn láti wá bẹ́ pé ẹ ràn mí lọ́wọ́, ẹ béèrè pé ipa wo gangan làwọn gangan kó nínú ẹgbẹ́ yẹn. Ẹlòmíì, ìtìjú ò ní jẹ́ kó bá ìrànlọ́wọ́ wá. Very recently, artist wa kan wà lọ́sípítù lọ́sọ̀gbọ̀, ó ní iye tá a donate fún láti tọ́jú ẹ̀. Bẹ́ẹ̀ ni nìbàdàn, á fún àwọn tó lórúkọ, tó lórúkọ, tó lórúkọ. So ẹlòmíì ò ní lè wá bá wa torí kò ní dá sí ní tá à ń ṣe, kò ní ṣẹgbẹ́, kò ní wá kàn believe pé star ni mí. So bí mo ṣe jẹ́ star yẹn, kò sí tó fẹ́ ṣẹlẹ̀. Ọlọ́run ló dẹ̀ ní dédé. Kò sẹ́ni tó jẹ́ ọmọ ẹgbẹ́ wa o tó ń ṣe dédé nínú ẹgbẹ́ tó ní challenges tí ẹgbẹ́ ò ní dìde fún.
Wọ́n má kébi o. Òfin wọn bí tó ti wẹ̀ òkú pé lọ.
Ẹ ló lẹ̀kùn yìí kẹ́ wọlé.
Ẹnìkan wọlé.
Ṣe ìsìnkú gbajúmọ̀ òṣèré tíátà ní Murphy Àfọlábí tó dolóògbé ní ọjọ́ Sunday, ọjọ́ 14 oṣù karùn-ún ọdún tí a wà nínú ẹ̀ yìí, látara pé ó farapa nínú ìṣubú tó ṣubú ní balùwẹ̀. Ilé rẹ̀ ní Ìkòròdú ni wọ́n ti ṣe ìsìnkú náà, tí gbogbo àwọn èèyàn dẹ̀ péjú péjọ síbẹ̀, pàápàá jùlọ gbogbo àwọn ẹlẹgbẹ́ rẹ̀ ní agbo òṣèré tíátà ni wọ́n péjọ síbẹ̀ láti ṣe ìdárò ìkẹyìn fún un. Níbi ìsìnkú yìí náà ni àwọn èèyàn kọ̀ọ̀kan lára àwọn akẹgbẹ́ rẹ̀ ní agbo òṣèré tíátà náà ni wọ́n ti sọ̀rọ̀ nípa olóògbé.
Ọlọ́run bá wa tẹ́ òkú Murphy Àfọlábí sáfẹ́fẹ́ rere o, kẹ́yìn wọn má dìbàjẹ́ o.
Kọ́lọ́n kó bá wa ṣe ikú yìí nísìnyí, kó má jákùfà ẹbí, ará àti ojúlùmọ̀, kọ́lọ́n kó rọ̀ wọ́n lọ́kàn, ká má rí wẹ̀mọ́ ní industry wa o. Ògo ògo ni kó máa gbé rí, ká má gbàbúrú nípa ara mọ́ lágbára lọ́la láhàúlà wà lákùátà ilà bẹ̀là ilẹ̀ àzì.
Ọlọ́run, ìwọ lọ́ba tó ní gbogbo nǹkan lọ́dọ̀, ìwọ lọ́ba tó ní gbogbo nǹkan lọ́dọ̀. Ọlọ́run, a ti fi òkú Murphy Àfọlábí àfilẹ́ Ọlọ́run bá foríjìn. Ọlọ́run bá gbogbo ẹ̀ṣẹ̀ tó bá ṣẹ̀, Ọlọ́run bá foríjìn.
Adékọ́lá Tìjání tí a mọ̀ sí Gọ̀lúgọ̀, òun náà jẹ́ kan lára wọn tí wọ́n sọ̀rọ̀ nípa Murphy Àfọlábí. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ikú rẹ̀ jẹ́ nǹkan tó yà òun lẹ́nu gbáà, torí pé ní ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀, òun sì bá a sọ̀rọ̀ ní déédéé aago 9:30 láàárọ̀, kó tó di wípé ní ìgbà díẹ̀ wọ́n tún pè òun lórí aago ń pé Murphy Àfọlábí jáde láyé. Ó sọ̀rọ̀ wípé ó jẹ́ èèyàn kan tí ó máa ń tiraka láti rí pé gbogbo nǹkan tí àwọn ń ṣe, àwọn ń fi òtítọ́ àti okun àti agbára ṣe. Ó sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀ pé ó jẹ́ èèyàn kan tó mú ilé ayé wẹ́rẹ́ tí ò wá nǹkan mọ́yà. Ó ní pé nínú ọ̀rọ̀ tó sọ, ó ti ń sọ̀rọ̀ bí ìgbà tí èèyàn ń dágbére, ṣùgbọ́n òun ò fúnra ni. Ó ní àkọ́kọ́ nǹkan tó ṣe tóun rí gẹ́gẹ́ bí nǹkan tí ó fi ń dágbére ni pé owó àjọ tí àwọn jọ ń san tí ò tíì tó àkókò láti san owó náà, ó ní owó náà ló kọ́kọ́ fi ránṣẹ́ sóun, tóun tiẹ̀ ń bá sọ̀rọ̀ pé àá, kí ló wá dé tó wá sáré fi owó àjọ ránṣẹ́? Ó wá ń sọ wípé ẹ wo kóun ṣe nǹkan tóun fẹ́ ṣe jàre, àmọ̀gbà tí ọlọ́jọ́ lè dé, àmọ̀ irú ilẹ̀ tó lè mọ́ wa ní ọ̀la. Ó ní òun ò kọbi ara sí ọ̀rọ̀ yìí, òun kọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó kàn fi ṣàkàjúwe ọ̀rọ̀ ni. Lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ lòun ṣẹ̀ṣẹ̀ wá ń ríro wípé àṣé ọ̀rẹ́ òun ń fi ọgbọ́n dágbére fóun ni.
Ẹwà iná ilé rírọ̀ jù ọ̀dọ́ Ọlọ́run náà láti wá. Òun ti di when he was alive, ó kúrò ní pé kọjá, let's call Murphy, let's do it together, let's do igba, let's call Murphy, ah, Murphy can do it better. Ó ti tán n tó ti ṣe tẹ́lẹ̀ náà la máa máa rí, àfi tí ah bọ̀bọ́ yìí tó ń bọ̀ ìdẹ́jọ́ Murphy. Ah, Ọlọ́run, ah, lè sọ pé bó ṣe ṣe pé n tó ṣe ò dáa, but at the end of the day náà, ó jẹ́ nǹkan tó touch because nǹkan tí èèyàn expect ni. Ọmọ kékeré ni Murphy, àwa mọ̀ dáadáa, jọ bẹ̀rẹ̀ first film ẹ̀mí ni mo yà. Ó ní ẹ̀gbọ́n yẹn jọ, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi pé ẹ bá mi ya fíìmù. Ìgbà yẹn mò ń gbé kámẹ́rà, mo ti máa act. Òun ló discover ẹgbẹ́ bọ̀bọ̀ yóò dẹ̀ lè act o pẹ̀lú bó ṣe máa ń pààyàn lẹ́rìn. Ìlàfẹ́sọ̀ àtijọ́ ṣe a lot, a lot ti dà wá pọ̀, àti jà, àti ṣe, àti parí ẹ̀, but tó jẹ́ nǹkan tó yẹ pé ó máa ń tètè, nǹkan máa ń tètè tán lọ́kàn ẹ̀. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wá, mo kí gbogbo àwọn tí wọ́n gbọ́ náà tán wá. Ibi tó kọ́lé sí, èmi ni mo mú wàrà lẹ́mẹ̀. Kò sí nǹkan kan tó jẹ́ pé ó ṣàjòjì sí nípa ọ̀rọ̀ Murphy, but a dúpẹ́ fọlọ́run, bọ́lọ́run ṣe fẹ́ ni Ọlọ́run kò forí.
Àwọn èèyàn míì tí wọ́n tún sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ikú Murphy Àfọlábí yìí náà jẹ́ Lateef Adédìméjì, tóun náà jẹ́ gbajúmọ̀ òṣèré tíátà. Ó sọ̀rọ̀ nínú live kan tó ṣe lórí ayélujára ń pé kí àwọn èèyàn kí wọ́n yẹṣẹ́ ọwọ́ wọn wò, àti wípé ògo tí Ọlọ́run fún wọn, irú àwọn nǹkan wo gangan ni wọ́n fi ń ṣe. Kí oníkálukú yẹṣẹ́ ọwọ́ ẹ̀ wò, torí pé gbogbo wa náà la jẹ gbèsè ikú, a ò dẹ̀ mọ ìgbà àbí àkókò tí ikú náà lè wọlé tọ̀ wá. Nítorí ìdí èyí, kí gbogbo àwọn èèyàn, òun rọ̀ wọ́n pé kí wọ́n yẹṣẹ́ ọwọ́ wọn wò, gbogbo ẹ̀bùn àti ògo tí Ọlọ́run fún wọn, kán mọ nǹkan tí wọ́n fi ń ṣe.
Ìwọ, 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 ìwọ. Ọjọ́ tó bá dé náà, ìwọ, ìwọ nìkan náà ni. Ọjọ́ tó bá dé, ìwọ nìkan náà ni. Kò sẹ́ni tí ó mú lọ tẹ̀lé ẹ, ìwọ nìkan náà ni.
Ìgbà.
Mélòó ló ti lápá lára ẹ látara ògo ìwọ̀nba tó ní nì?
Ìgbà yìí ti dára ọdún Olúwa ti fẹ́.
Ẹ wá tó 100 níbì kan, ìwọ nìkan ni gbogbo ayé wa ń gbóríyìn fún. Kò sí ní ṣe pé àwọn tó kù náà wọn lè gbóríyìn fún wọn. Ètò ọkàn wa máa tọrọ lọ́wọ́ rẹ ni ó jẹ́ lógún, káyé sì máa rí pé ìwọ nìkan ló ń lọ. Ọjọ́ tí kù ní bá dé, ìwọ nìkan náà ló lọ, ìwọ nìkan náà ló jẹjọ́. Ìwọ nìkan náà ló dẹjọ́. Ṣe bórí ilẹ̀ yìí ló wà? Minha khalaqnakum wa fiha nu'idukum wa minha yukhrijukum taratan ukhra. Ṣe bórí ilẹ̀ yìí náà ló wà? Ṣe bí yẹ̀pẹ̀ yìí náà la fi dá ọ? Orí ilẹ̀ yìí náà ló fi gbé, orí ilẹ̀ yìí náà ló sì ti ń ba gbogbo ìran tọmọ ẹ̀dẹ́ ènìyàn jẹ́. O ti gbàgbé pé ọjọ́ tó o bá ṣe tán náà, inú ilẹ̀ òun náà ni wọ́n gbé ẹ sí. À ilẹ̀ ó jẹ ọ́n yà.
Ikú Murphy Àfọlábí jẹ́ nǹkan tí ó dá ìbànújẹ́ sílẹ̀ lágbo òṣèré tíátà, pàápàá jùlọ ní gbogbo orílẹ̀-èdè jákèjádò títí dé òkè òkun. Gbogbo àwọn olólùfẹ́ rẹ̀, àwọn tó fẹ́ràn rẹ̀ náà ni wọ́n jáde láti wá fi ọ̀rọ̀ ìdárò ránṣẹ́ sí àwọn ẹbí rẹ̀. Ọmọ olóògbé náà sọ̀rọ̀, ìyẹn àkọ́bí olóògbé, ó sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀. Ó ní pé ikú bàbá òun jẹ́ nǹkan tó jẹ́ ìyàlẹ́nu fún òun, wípé òun máa ṣe ìdárò bàbá òun títí láéláé. Ó ní àìpẹ́ yìí ni bàbá òun fún òun lówó, ní owó tó pọ̀, wípé kóun fi tọ́jú ọmọ òun, tó dẹ̀ sọ pé kóun mú ìyàwó àti ọmọ òun wá kí wọ́n wá rí òun. Ó ní ohun tó dùn òun jù ni wípé òun ò tọrọ ìdáríjì lọ́wọ́ bàbá òun kó tó di wípé wọ́n jáde láyé. Gbogbo àwọn olólùfẹ́ olóògbé Murphy Àfọlábí ní ilẹ̀ yìí títí dé òkè òkun náà ni wọ́n fi ọ̀rọ̀ ìdárò ránṣẹ́ káàkiri. A gbàdúrà wípé kí Ọlọ́run ọba ọlọ́jọ́ èní kó pàṣìṣe rẹ̀, kó sì tẹ́ sí afẹ́fẹ́ rere.
He's a father to me. I really appreciate everything he did for me. Even though I know I offended him, but he should forgive me wherever he is now. When I saw him last month, he never told me he's leaving me. He credited me money, about 150,000. I was so surprised. Like, oh, my daddy is changed. I don't know that, oh, he's ready to move on. He asked me to bring my daughter, my wife, which have never happened before. But just so sad. Kọ́lọ́run bá mi fọ̀run kẹ́ wọn.